BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè tó tún jí wa sáyé sáyé àti sáyé ìdùnnú lónìí. Ọ̀pọ̀ lákújọ lọ sùn lánàá tó jẹ́ pé ńgbà tílẹ̀ máa mọ́, ṣe bó dàárọ̀ náà la jọ sọ fúnra wa tí wọ́n máa di sàárè, tí wọ́n ti dinú sàárè báyìí. Kódà nílé wọn, ayé ti pé bìbà tí wọ́n ti tẹ́ òun lẹ̀, kò lè mira mọ́. Kì í ṣe pé ó ṣọlọ́run mọ́jú o, àsìkò ẹ̀ tó ni. Ọlọ́run tó wá ní kí èmi àti yín ká tó jí sáyé, ká tó fojú ráyé láàárọ̀ yìí. Àwọn tá a wí, sàárè làwọn ò jí sí tiwọn. Tẹ̀mí bá máa padà sí wọn lára, ó dinú sàárè. Àmọ́ àwa, Ọlọ́run dẹ̀mí padà sí wa lára láyé láàyè àti láyè rere. Ẹ̀rí ilé ò mọ́ wa sọ́gbà ẹ̀wọ̀n. Àwọn tó wà lẹ́wọ̀n náà, bí wọ́n bá sùn o, oríṣiríṣi ibi kan ni wọ́n máa lálàpá wọn lọ. Nígbà tí wọ́n ò bá tají ni wọ́n rí pé orí bẹ́ẹ̀dì ẹ̀wọ̀n làwọn ṣì wà. Ìbànújẹ́ ńlá ni ó jẹ́ fún wọn, àmọ́ wọn ò ní choice. Mo wá fàsìkò ibi Ọlọ́run pẹ́yìn tẹ̀ ń wò mí àtèmi tí mò ń sọ. Ọlọ́run má jẹ́ kẹ́wọ̀n ò tọ́ sí kankan nínú wa. Àwọn náà tó tọ́ sí, Ọlọ́run bá wa yọ wọ́n kúrò ńbẹ̀. Now, lónìí, mo fẹ́ gbé nǹkan kan yẹ̀wò ni. Tẹ́lẹ̀ mo ti ní mi ò ní dá sí i. Àmẹ́rù ọkàn kan wá wá sẹ́mi mi pé ṣé mi ò rí n tó ń ṣẹlẹ̀ ni? Fúnkẹ́ Akíndélé tó ń ṣe fíìmù tí gbogbo wa mọ̀, ó ṣe fíìmù kan tí gbogbo ayé ń pariwo kiri ń sìn, ó ti pa 1 billion nínú ẹ̀, ó pa 1 billion. Ó pè ní A Tribe Called Judah. A Tribe Called Judah. A Tribe Called Yorùbá ló yẹ kó pè. Ó sì ní táìtù tèmi fẹ́ sọ ọ̀rọ̀ àwọn làkọlé ọ̀rọ̀ tèmi lónìí. A Tribe Called Yorùbá. Ìran Yorùbá. Ìran kan tá à ń pè ní Yorùbá. Yorùbá jẹ́ orúkọ kan. Àwọn kan sọ pé Haúsá ló sọ wá bẹ́ẹ̀, àwọn kan sọ pé àmútọ̀run wá ni. Èyí òun kò jẹ́ ohun tí gbogbo ayé ṣàfihàn ìran wa. Ẹni bá ti ń sọ èdè tí mò ń sọ lẹ́nu yìí, ìlú tí wọ́n ti ń sọ, ìlú Yorùbá náà ń pè. Bá a ti wá ń sọ ló yàtọ̀ọ̀tọ̀, àmọ́ nǹkan kan náà làjọ ń sọ. Bẹ́ẹ̀ bá ní kí Yorùbá, kí Ìjẹ̀bú wá sọ èdè tiẹ̀ nísìn, ẹ máa gbọ́ ṣe rí mi fún ẹ, ẹ ṣe ṣe ṣóhun ṣóhun fọ ṣòwò ẹ̀ náà, òun lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ bá ní kí Oǹdó kó wá sọ tiẹ̀, ó ní bóun ó ti sọ tiẹ̀. Iye kẹ báyìí kẹ ọjọ́ kẹ ó lẹ̀ máa gbọ́ lẹ́nu tiwọn. Bẹ́ẹ̀ bá ní kékìtì wá sọ tiẹ̀, ọ̀tọ̀ ní bóun náà ti sọ. Àmọ́ gbogbo ìran wa pátá, ìran Yorùbá ni wá. Ìran Yorùbá yẹn ni mo wá fẹ́ gbé yẹ̀wò lónìí. Ta ni Yorùbá gan? Ìran wo gan nìran Yorùbá? Kí lọlọ́run gbà lérò tó fi dá wa? Kí ló dé tí wọ́n ń pè wá Yorùbá? Kí ló dé tó jẹ́ pé South West olọ́lọ́run dá wa sí?
Níbo sì la tawédé, níbo la tawédé tagbòdé, níbo la wà? Agbára wo gan la ní gan? Já tiẹ̀ lẹ́nu láwùjọ? Gbogbo nǹkan yìí ni mo fẹ́ gbé yẹ̀wò. Ọmọ Yorùbá, ọmọ aládé ni wá o, tó jẹ́ pé a ṣe fọwọ́ rẹ́ sẹ́yìn, a sì kéré nínú ayé. Ìran kan gbòógì ní ìran Yorùbá jẹ́ nínú ìran gbogbo ìran tó wà láyé. Oníkálukú ló níran ẹ̀. Fúlàní ní tiwọn, Ìgbò ní tiwọn, ẹ̀yà lóríṣiríṣi. Ṣùgbọ́n ṣe ra ẹ̀yà Yorùbá, ẹ̀yà kan tó lọ ń dá specially, tó jẹ́ pé ọ̀rọ̀ kì í ṣe lórí alábàáhùn ni wá. Gbogbo tí wọ́n fẹ́ dáwọ́lé nílùú tá a bá ti wà, ẹ̀yin ẹ máa ṣọ́. Pọ́mọ Yorùbá dáwọ́lé nǹkan kan báyìí, ẹ̀yin ẹ máa ṣọ́ nǹkan náà. Tẹ́ bá gbọ́ lókè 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 lẹ fẹ́ rí, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wa. Wọ́n bá ṣe nǹkan kan tọ́mọ Yorùbá ò bá tí ì dá sí, nǹkan òun kì í lójútùú. Ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n wójútùú ẹ̀ tì pàápàá. Ẹ̀yin ẹ jẹ́ kí Yorùbá bá wọn dá sí, kí á lẹ́ rí i pé yóò lójútùú. Tó bá jẹ́ kèǹta, bọ́n bá ṣe kèǹta ara wọn, bí Yorùbá ò bá tí ì dá sí, kèǹta yẹn ò ní nífẹ̀ẹ́ tì. Ẹ̀yin ẹ jẹ́ kí Yorùbá dá sí ń sìn, torí specialist ni wá nù kèǹta. Kódà nílùú Ẹ̀gbá, aníbì kan tó ń pè ní abẹ́ kèǹta Abẹ́òkúta. Ọmọ Yorùbá gbóná nínú kèǹta ṣíṣe. Tó bá jẹ́ ọ̀tẹ̀, Yorùbá gba first class nínú ká dìtẹ̀. Èsì náà máa hunrọ́ tí ò ń ṣe tiẹ̀ mọ́ yìí, tó sì máa jọ pátápátá tẹ́ nílé wẹ̀ kó lórí ẹ̀. Iṣẹ́ Yorùbá ni. Tó bá sì jẹ́ ní ti dáadáa, ọ̀gá ni Yorùbá náà tó jẹ́, mo gbé fún un. Kò sí any sector tẹ́ ẹ lè sọ ẹ bá Yorùbá, tí Yorùbá bá sì lọ́wọ́ sí, nǹkan náà ó yọjú. Ẹ jẹ́ ká wo ìṣòkòwò, ẹ jẹ́ á wo ìṣòkòwò, okòwò ṣíṣe. Kò sí bí gbogbo ayé ṣe lè máa ṣe okòwò tó. Ẹ wo ìran Yorùbá látàyé Ẹfúnróyè Tinubu. Tóbìnrin kankan bá lóun mọ̀ okòwò ṣe lónìí, kò lè mọ́ ṣe ní bí Ẹfúnróyè Tinubu. Àkọ́kọ́ ìyálóde nílùú Ẹ̀gbá, tàbí ẹ wò ìyálóde Ẹfúnṣetán Aníwúrà, bó tiẹ̀ ti wù kó jọ́ ọmọ Abẹ́òkúta ni, àmọ́ ìlú Ìbàdàn ló fi ṣe bùgbé, ibẹ̀ náà ló ti lẹ́nu sí. Tán bá pe ṣòwòṣòwò, ṣe rí àwọn méjèèjì yìí, wọn ò ṣe fọwọ́ rẹ́ lẹ́sẹ̀yìn nínú ayé, wọn ò sì kéré nínú ayé. Ìran Yorùbá, Ẹfúnróyè Tinubu, gbogbo wa náà la gbọ́ tútìyà ìpa nípa ṣòkòwò. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ ìtàn Èkó. Kódà wọ́n dìídì fún ní àdúgbò ní lẹ́kọ̀ọ́. Tẹ́ bá ń gbọ́ Tinubu Square, Ẹfúnróyè Tinubu ni wọ́n fi sọ bẹ́ẹ̀. Wípé èèyàn máa kọ́kọ́ jẹ́ merchant pẹ̀lú àìkàwé ẹ̀, ó dẹ̀ tún bóyìnbó deal. Pẹ̀lú àìkàwé, ó tún bóyìnbó deal. Ẹ jẹ́ ká lọ Ìjẹ̀bú, kẹ́ ẹ wo àwọn olùṣòwò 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 tán ti fi ìṣòwò soríire ń bẹ̀. Ogun State generally, ó dà pé ìṣòwò yẹn, ó dàbí pé ìṣòwò yẹn gan lọ́lọ́run fi gbé àwa Ogun State ga. Mi ò fẹ́ sọ̀rọ̀ ọ̀ràn kan jù ràn kan lọ, Yorùbá generally ni mo kó pọ̀ yìí. Bẹ́ẹ̀ bá wá lọ Ìbàdàn tàbí Ọ̀yọ́ State generally, ọ̀rọ̀ lọ́lọ́run fi ṣèkẹ́ tí wọ́n ń bẹ̀, ọ̀rọ̀ sísọ. Bẹ́ẹ̀ bá lọ ìlú Ìbàdàn, láàrin ilẹ̀ Yorùbá, Ìbàdàn àti ìgboro Ọ̀yọ́ àti ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ sísọ lọ́lọ́run fi ké àwọn. Àwọn lọ́ máa sọ̀rọ̀ ta, ọmọ asọ̀rọ̀ là, ọmọ asọ̀rọ̀ gbowó. Àwọn Ìbàdàn àtọ̀yọ́ State nu, gbogbo Ọ̀yọ́ State generally, ọmọdé wọn báyìí, ọ̀rọ̀ sísọ ni.
Àgbà wọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Àwọn ọ̀rọ̀ tó sì jẹ́ pé kò ní ìdí kọ́ṣẹ́ ìrórí kí wọ́n sọ, tí wọ́n bá sọ, tí wọ́n bá gbé kalẹ̀, inú yóò sì máa dùn. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ̀ṣà, Ọ̀yọ́ State náà lọ́lọ́run fún. Láàrin Yorùbá náà ni. We are specially created. Ọlọ́run dáràn Yorùbá specially. Bẹ́ẹ̀ bá wá sọ pé orin kíkọ, ẹ wá wọn lọ Kwara láàrin Ìlọrin. Ẹyẹ tí ó ṣe bí olóbùrò sí nínú igbó. Àwọn dáńtọ́ nínú orin kíkọ, wọ́n sì ní làákàyè nínú kọrinkọrin. Àtàwọn àti Yewa nínú Yorùbá náà ni wọ́n wà nípa kọrinkọrin. Ẹ wá rí, ẹ jẹ́ mú láti ibi orin kíkọ. Tí wọ́n bá sọ pé nation development àbí nation building, Yorùbá ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn o. Ìdàgbàsókè ìlú, kí ni tólórin ti ṣe sí ìdàgbàsókè ìlú? Ẹ wo ilẹ̀ Yorùbá lọ sàkún. Àwọn bàbá wa Haruna Ìṣọ̀lá of blessed memory, àwọn bàbá wa Àyìnlá Ọmọwúrà lábẹ́òkúta, àwọn Barrister ńkọ́, àwọn Kollington ńkọ́, àwọn Babalẹ́gbà Yusuf Ọlátúnjí, àtàwọn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé àwọn yẹn ní gbọ́ngàn ni wọ́n ti ń kọrin bọ̀ látọdún gbọ̀n. Àwọn Vasco da Gama, àwọn Obey, Obey Commander, àwọn King Sunny Adé, gbogbo àwọn ọ̀ràn tí mò ń darúkọ yìí, ìran Yorùbá ni wọ́n. Gbogbo wọn dẹ̀ ni wọ́n ti fi orin wọn gbé Nàìjíríà ga, ni wọ́n ti fi build the nation. Ìran Yorùbá náà ni o, ọmọ aládé. Ẹ wo Sàkún nínú orin kíkọ, ẹ rí pọ́mọ Yorùbá ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn tó ti kọrin látijọ́ là ń sọ yìí. Lára àwọn náà dẹ̀ tún sì wà nísìn, wọ́n ti ń kọ́ láyé kan tó bírú wa. Ìmíì dẹ̀ tún sì ń kọ́ dọ̀la, tó tún sì ń gbayì níbi tán bá lọ. Irú wọn ni King Sunny Adé àti Chief Ebenezer Commander Obey, Commander Ebenezer Obey. Àwọn yẹn ti ń kọrin kírú wa tó dáyé, wọ́n tún sì ń kọ́ dọ̀la, tán tún sì ń gbayì. Àwọn míì ti kú nínú wọn tán ti forin dára, tó jẹ́ pé both home and abroad ni wọ́n ti gba award. Àwọn míì dẹ̀ tó ti wà láyé nínú wọn. Lóbìnrin, Sàláwà Àbẹ̀ní, ara wọn ní tí wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Bàtílẹ̀ Àlàkẹ́, ara wọn ní tí wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ̀bá ń gbálábòsí ilé ayé, àwọn orin yẹn, ẹ rántí ẹ o. Àwọn ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́ nù, àbí ìyá Ṣẹ̀wẹ̀lẹ̀ nílùú Ìlọrin. Àtàlámà lẹ́kẹ̀yìn èèyàn wa, ẹ̀gbọ́n mi bí wọ́n wíwé ìdíje òha alágbè òjèdè dání. Àwọn Ìlọrin nù. Oríṣiríṣi ríṣiríṣi lẹ ti rí tí Yorùbá ti dánwò. Èdè Yorùbá yìí náà dẹ̀ ni wọ́n ń sọ. Gbogbo àwọn tí wọ́n wá fèdè Yorùbá yìí kọrin níbi orin kíkọ, gbogbo wọn ló jẹ́ pé ayé ń kan sára sí wọn, nítorí pé wọ́n gbé èdè náà kúrò nílẹ̀ Nàìjíríà nìkan. Wọ́n pe obìnrin kan ní Àṣàbí Nefertiti, ìlú òyìnbó lòun fi ṣe bùgbé. Ì máa ń fi bí ewì kọrin ni. Lọ́wọ́lọ́wọ́ ìlú òyìnbó ló dúró sí, Yorùbá ló sì fi kọrin. Àìmọye wọn, àìmọye wọn, àìmọye wọn bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká wá sáwọn ọmọ òde òní. Àwọn ọmọ òde òní, oríṣiríṣi láti rí inú wọn. Mi ò mọ orúkọ ọ̀pọ̀lọpọ̀ nù, àmọ́ máa máa dárúkọ wọn. Ṣé Burna Boy ní ká sọ? Damini Ẹ̀dùn Olúwa, àbí ó sì ti gba Grammy Award? Àbí Àṣàkẹ́, ṣe é rántí àti gàṣàkẹ́ létí lọ? Òun náà Yorùbá ni, orí Yorùbá ló sì ń kọ. Àbí Tiwa Savage, Tiwalọ́lá ọmọ Savage, ṣé tiẹ̀ ní ká sọ? Yàtọ̀ fún pé òun kọrin, ó tún kàwé àkàgboyè, fọ́tò ẹ̀ lẹ́ ń wò yìí.
Òun náà ó ti gba Grammy Award. Àbí Wizkid ní ká sọ, Adédèjì Ibrahim Balógun, ṣóun ní ká sọ? Ìyẹn tiẹ̀ ti gba Grammy Award lẹ́ẹ̀mẹ́ta, 2021, 2022, ó gba méjì. Ó gba Music Video of the Year 2021, ó gba Global Music Album 2022, ó gba Global Music Performance 2022 Grammy Award. Award tí wọ́n ń ṣe ní Amẹ́ríkà tí kìí ṣe Nàìjíríà. Àìmọye ló ti gbà Nàìjíríà nínú àwọn olórin. Yorùbá ní gbogbo wọn pátápátá. Kò wá sí bọ́n ṣe lè kọrin wọn wá kọ Yorùbá nú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ Fúnkẹ́ pakurumọ pakurumọ kójó dáadáa, Wizkid ló kọ́. Bó bá sì àjàjàkẹ́ ni, bó bá fòyìnbó bẹ̀rẹ̀, wọn á kí Yorùbá bọ̀ láàrin, kó lè dùn tó bá sèdè Yorùbá yìí. Lonely at the top, lonely, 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 money on my mind, money, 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 I don't care what they type me pack they yarn about me particular. Kò kàn ẹ gbọ̀ṣá ni, kò kàn mí kàn mí kàn mí, kò kàn mí kàn mí kàn kì í ṣe Yorùbá ni. A ṣèdè Yorùbá ń bẹ̀ ni. Wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ, aṣọ Yorùbá ni. Àìmọye wọn bẹ́ẹ̀ tó jẹ́ Yorùbá ni wọ́n sọ. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń kọrin wọn o, mi ò fi bẹ́ẹ̀ mọ́ ni o, torí mi ò idea àwọn ọmọ kan need now. Oríṣiríṣiríṣi wọn bẹ́ẹ̀ tí wọ́n ti gba both home and abroad tó ti gba award. Wọ́n fẹ́ gba World Cup, World Cup tán gbá tán yìí, tán máa tó bẹ̀rẹ̀ mí yìí. Wọ́n gba World Cup, wọ́n pe Àṣàkẹ́ ní opening ceremony, wọ́n pe kí ló ń pe bàbá olówó yìí, OBO, ọmọ bàbá olówó, wọ́n pe òun ní closing ceremony. Wọ́n fẹ́ gbá, wọ́n fẹ́ play, wọ́n fẹ́ ṣe Grammy, kí ló ń pe Ballon d'Or award, wọ́n pe Burna Boy. Wọ́n pe, ok, Rema ni wọ́n pè, Rema náà pé. Ẹ̀ má bínú, kúkú dá gbogbo wọn mọ̀ síra wọn. Ọmọ Yorùbá, ọmọ odidi ọba ìlú òyìnbó King Charles, nígbà tó fẹ́ di ọba, ọmọ Yorùbá wa yìí náà ni wọ́n tún pè lọ́bẹ̀ pé kó wá kọrin fún. Láyé àtijọ́ wa ní kò sàlẹ̀ àpàlà lu òyìnbó. Ọmọ Yorùbá ni wọ́n pè lọ lu òyìnbó kó wá lọ kọrin fódìdí ọba. Ọbakùnrin sì kì í ṣọbabìnrin mọ́, ọbakùnrin ìlú òyìnbó King Charles. Wọ́n pe Tiwa Savage pé kó wá kọrin fún. Gbogbo ẹ̀ ni wọ́n pọ̀ ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ìran yẹn kì í ṣèran tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Lọ́wọ́lọ́wọ́ yìí ní China, èdè tí Yorùbá sọ, àwọn náà ti níléèwé tí wọ́n fi ń kọ́ ọmọ lọ́tọ̀ specially ní èdè Yorùbá. No wonder tó fi jẹ́ pé nínú òṣèlú Nàìjíríà, nínú òṣèlú, nínú ìṣèlú o, tí wọn ò bá tí ì fi ti Yorùbá ṣe, ọ̀rọ̀ yẹn kì í bọ́ sójú ẹ̀. Ẹ wo láti city, láti ìgbà tí wọ́n ti gbé, láti kódà láti ìgbà Nàìjíríà ti bẹ̀rẹ̀ láti 1960 wá di bó ṣe dà yìí, èwo lọ́mọ Yorùbá ò sí ń bẹ̀? Èwo ni wọ́n fọwọ́ rọ́mọ Yorùbá sẹ́yìn? Tọ́ba náà dìtẹ̀ gbàjọba, bọ́mọ Yorùbá ò bá ti dá sí, kò ì bọ́ síra wọn. Ẹ jẹ́ ká wò láti 1960 títí wá délé, ètò ìṣèlú kò kúrò lórí ọmọ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ Yorùbá ló tún wà ń bẹ̀. Lọ́wọ́ yìí Yorùbá ló tún wà ń bẹ̀ ní president. Èyí tí wọ́n ṣe kọjá lọ kò ṣẹ̀yìn ọmọ Yorùbá náà tó dúró tì. Ńgbà tí ọmọ Yorùbá tó dúró ti president tó lọ ló tó di president. Ká lè mọ̀ pé ìran Yorùbá kì í ṣe ìran tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ayé ló fẹ́ sọ gbádọ̀gbun mọ́ Yorùbá lọ́wọ́. A kì í ṣe ìran kan ṣá. Nítorí olóṣèlú, Yorùbá ò ṣe fọwọ́ rẹ́ sẹ́yìn, a kéré nínú ayé. Tolóṣèlú nìyẹn. Bẹ́ẹ̀ bá lọ ti sport lọ́wọ́lọ́wọ́ yìí, The best female African footballer of the year fódìndí ẹ̀ márùn léraléra léra, ẹ̀kẹfà ẹ̀kẹfà léraléra, ọmọ Yorùbá ni Asisat Oshoala. Bó tiẹ̀ jọ ọmọ Ẹdó, ọmọ Ẹdó ni, ìran Yorùbá nú Ẹdó ni. So àwa Yorùbá a sọ òṣòríire débi pé Emmanuel Ṣèyí Adébáyọ̀ tó ti gbà fún Tógò rí, ọmọ Yorùbá ni. Àwọn kan tiẹ̀ sọ fún mi pé Williams sisters, wọ́n lọ́mọ Yorùbá ni wọ́n pàápàá, Serena Williams and kí lorúkọ ìkejì, Venus Williams. Wọ́n láwọn méjèèjì, wọ́n lọ́mọ Yorùbá ni wọ́n. Ṣadé Adúńkọ́ tó ń kọrin, ọmọ Ondo State ni bàbá ẹ̀, apá kan ìlú òyìnbó, apá kan Yorùbá ni. So ìran yìí kì í ṣe ìran tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn. No wonder tó fi jẹ́ pé ìran yìí gan ni Fúlàní ranjú mọ́ pé dandan àfi káwọn gbàjọba lọ́wọ́ wa. Kí n tó kúrò ní tòṣèlú, ní ìgbà tí wọ́n pín wa sí region, tá a wà ní regional government, ta ló gbégbá orókè? Ìran Yorùbá ni, ìran Yorùbá ni, ọmọ aládé. Àwa la ṣe first. Kódà tẹ́ ẹ bá ń gbọ́ àwo oore tí ń wó oúnjẹ eré fẹ́ yẹ, àwa là ń jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn, because we set the pace while others follows. Àwa la fi ọ̀nà mọ́ àìmọye àwọn regions tó kù. Ipò kìíní, ipò kìíní, ipò kìíní, first television, first kìíní kan, first health service, first, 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 first la ṣe. Kódà nínú bòmíì, a ṣe first láfíríkà, wípé ọmọ Áfíríkà dẹni tó ń wo tẹ́lì lẹ́nìí ní gbogbo Áfíríkà ṣe o. Yorùbá ló kọ́ gbé tẹ́lì wọ Africa country. First television station ní Áfíríkà, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni. Ọmọ wo ni? Ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá wo Báíbù tó sọ di Bíbélì, ta ló jẹ́ kí wọ́n máa pe Báíbù ní Bíbélì? Ọmọ Òṣoògùn. Kí ló orúkọ ẹ̀? Bishop Ajayi Crowther, ọmọ Yorùbá ni. Kẹ́ ẹ lè mọ̀ pé Yorùbá ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú ayé. Nítorí olóṣèlú tá à ń bá lọ, nígbà tí wọ́n pín wá sí region, ilẹ̀ Yorùbá dibi tí wọ́n àwọn tó kù ń garùn wò báyìí pé ah, ó ṣe wá le tó báyìí. Ẹ̀kọ́ ọ̀fẹ́, omi ọ̀fẹ́, gbogbo ẹ̀ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, gbogbo ẹ̀ ọ̀fẹ́, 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 ọ̀fẹ́ là ń rí. Region wa ló ní the highest foreign currency tá kó wọlé jù, because we are the only one that has the means of collecting this foreign currency. Àwa la ní cash crops tó pọ̀ jù. Àwa la ń kó kòkó jáde, tá à ń kó foreign currency, tá à ń kó dọ́là pọ̀ wọlé. Dọ́là àti pound, àwa yìí náà ni. Yóò ìran Yorùbá yìí ni. Ẹ lọ wo oríṣiríṣi igi wa tí wọ́n gbìn káàkiri táwólọ́wọ̀ bá wa gbìn. Ó tẹ̀ tí n kò jẹ́ pé nìkan o ìdárúkọ o, ẹnìkan ló ń bá wa ṣe ètò oko, ètò àgbẹ̀ nígbà yẹn. Ńgbọ̀n dẹ̀ yá lọ yà sọ́ di tiwọn ẹ òun ni Ọlọ́run. So àwọn ọmọ Yorùbá á kéré nínú ayé. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, nínú ètò òṣèlú, àwa yìí náà ló jẹ́ pé lẹ́yìn Haúsá o, Fúlàní o, lẹ́yìn North, àwa yìí náà látúkọ̀ di president. Ta ni? Bàbá wa Ọbásanjọ́. Yorùbá kì í ṣe ìran kan tó kàn jábọ́ látọ̀run, kì í ṣe ìran kan tó kàn wà níbì kan ṣá tá a lè fọwọ́ bò mọ́lẹ̀. Gbogbo tí wọ́n bá ń ṣe láyé yìí, tí wọn bá ti dà ti Yorùbá sí olójú o. Ẹ lọ wo òṣèlú àwọn ìlú tó kù, àwọn foreign countries, ẹ rí bí Yorùbá ṣe dominate lọ kiri. Àwọn ará Amẹ́ríkà lè jẹ́rìí mi. Gbogbo òṣèlú wọn tó ń ṣe, ẹ lọ wo bọ́mọ Yorùbá ṣe ń lẹ́nu. Europe ńkọ́? Ẹ lọ wo bọ́mọ Yorùbá ṣe ń lẹ́nu. Ẹ lọ síṣẹ́ ọwọ́ ṣíṣe, àwọn iṣẹ́ ẹ̀ka ṣiṣẹ́ ayé yìí náà, Ẹnjìníà ni, dókítà ni, kọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ Yorùbá káàkiri. Nínú ètò òṣèlú, obìnrin pé obìnrin kọ́kọ́ wa mọ́tò nílùú Nàìjíríà yìí, Yorùbá ní Fúnmiláyọ̀ Ransome Kuti. Yorùbá kì í ṣe ìran kan tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ló ṣe wá jẹ́ pé mo wá padà sọ́dọ̀ Fúnkẹ́ Akíndélé. Tá a bá sọ̀rọ̀ entertainment, ìlú amúlùúdùn, tá a bá sọ̀rọ̀ amúlùúdùn, ṣé tó ní tíátà la fẹ́ sọ, ti eré orí pápá la fẹ́ sọ, àbí ti orin kíkọ? Mo ti sọ torin kíkọ, mo ti sọ ṣeré orí pápá, nísìnyí mo wá fẹ́ sọ ti tíátà. Nílẹ̀ Nàìjíríà yìí, àwọn wo ló kọ́ dá tíátà lẹ̀ ni wọ́n jẹ́ kí tíátà lórúkọ, ni wọ́n jẹ́ kí tíátà di tó dà lénìí? Ìran Yorùbá ni. Lẹ́yìn lẹ́yìn làwọn Yíbò dé tó ń pè Nollywood. Lẹ́yìn lẹ́yìn ni wọ́n dé, torí lẹ́yìn lẹ́yìn náà ló lo bẹ́ńsò. Yorùbá yìí náà ni. Láyé àwọn bàbá Mèrò, àwọn ajímájàsán, kí lórúkọ bàbá tí máa yọná lẹ́nu yìí, Dúró Ládìpọ̀, Òjó Ládìpọ̀, táwọn alúwẹ̀ta rẹ̀ dìde, àti Bello, àtàwọn bẹ́ẹ̀ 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 ta ti gbórúkọ wọn sẹ́yìn. Bàbá wa Hubert Ògúndé, number one theatre man. Ìyẹn tiẹ̀ ó tiẹ̀ ṣe àìmọye fúnlẹ̀ Yorùbá. Orin tá a máa ń lò wọlé, kí ló ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ aráyé, bàbá yìí ló kọ. Yóò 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 Yorùbá ronú o, bàbá yìí ló ṣe fíìmù ẹ̀. Wọ́n dẹ̀ padà ban ẹ̀ ńgbà yẹn ní 1970s. Àwọn ń ṣe fíìmù tiwọn láti fi kó àwọn ayé lẹ́kọ̀ọ́ ohun tó ń jẹ́lé ayé yìí gan, àti láti fi pé ìran Yorùbá. Àwọn bàbá yẹn ti rí ní tàwáṣẹ́ rí sí, àwọn ti rí ti pẹ́ pé Yorùbá nǹkan ti ń ṣe wá o, àtètè fura. Àwọn bàbá yẹn ti rí gbàpò Ògúndé yẹn ti rí ti pẹ́ pé nǹkan ti ń ṣe Yorùbá o, ipò tẹ́ wà, ẹ fẹ́ jára yín bọ́lẹ̀, Yorùbá ò tètè mọ̀. Àwọn bàbá yẹn ti fi ṣeré, wọ́n ti fi ṣe fíìmù, wọ́n dẹ̀ tún ṣe àwọn nǹkan tó jẹ́ pé wọ́n á máa fi pe ọmọ sákìyèsí. Orin wọn kan wà táwọn TAMPAN máa ń lò dọ̀la, àwọn onítíátà, òun náà fi ṣe anthem wọn. Orin ìbáwí ni, orin ẹ̀kọ́ ló jẹ́ fáwọn ọmọ, fáwọn ọ̀dọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà ò bàpẹ́ láyé agbálẹ̀ kan ní bàpẹ́ láyé agbálẹ̀ kan ní àwé o, orí ìyá mi gbé mi dèpò àgbà o, ó di jẹ̀lẹ́ ká tó orin yẹn. Orin téèyàn máa jókòó tó máa gbọ́, tó máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀ ní dọ́là, òun làwọn artist ń lò dọ́là ní anthem wọn látòkèdélẹ̀. Mo gbọ́ orin yẹn báyìí, mo mọ̀ pé yes, bàbá yìí ti ṣe àìmọye nǹkan sáyé yìí tó jẹ́ pé òun má ní gbàgbé ni. Àti Awólọ́wọ̀ àti bàbá Ògúndé, kò sí tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn inú wọn. Yorùbá kan náà yìí náà ni. Nígbà táwọn Ògúndé jẹ́ Ògúndé tí wọ́n ń ṣe fíìmù, bó làwọn Yíbò bá wò bá làwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ Nollywood náà. Àwa láwọn bàbá tó jẹ́ pé àwọn gan ni tó ti ń ṣe láti 50s ta lè nawọ́ sí. Gbogbo orú àwọn bàbá Dúró Ládìpọ̀, Òjó Ládìpọ̀, bàbá Ògúndé, gbogbo àwọn yẹn ni wọ́n gbé tíátà dání láti 50, 40, 60, 70s. Kódà àwọn dá sínímà lẹ̀. Ẹ wá wo ohun tó dà léni. Lára wọn òní Fúnkẹ́ Akíndélé ti wá jáde. Fẹ́mi Adébáyọ̀ kọ́kọ́ ṣe kan, gbogbo ayé pariwo, ó ti ẹ̀ pọ̀. Mélòó la fẹ́ kànú eyín Adépèlé ọmọ Yorùbá? A kì í ṣèran tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Ṣé the Afọláyans ní ká sọ? Àwọn ọ̀ràn Afọláyan ṣáwọn yẹn ní ká sọ? Àwọn Adé Love, àwọn tó ń ṣe fíìmù tiwọn tí wọ́n fi ń kọ́ ìdílé, tí wọ́n fi ń kọ́ ìdílé lẹ́kọ̀ọ́. Ìjà orogún, ṣé yẹn lẹ fẹ́ sọ, àbí ẹ̀yìn òkú? Ó dà pé ẹ̀yìn òkú ni bàbá yẹn ṣe last, tí bàbá yẹn fi kọ́ wa pé nígbà tó kù bá kú tán tó ń lọ báàrè, Tó tún fi pè wá sọ́dọ̀ Ọlọ́run pé ká lè ronú. Ẹ wá wo tún táwọn ọmọ ẹ̀ ń pa káàkiri lẹ̀ nísìn. Wọ́n níbi náà kú àfọ eru bojú, bọ́gẹ̀dẹ̀ kú àfọmọ tiẹ̀ rọ́pò. Bàbá yẹn kú, ó fẹ́ eru bojú, ó fọ̀gẹ̀dẹ̀ rọ́pò. Gbogbo àwọn ọmọ ẹ̀ kò sí tó já ṣàdánù tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ṣé Mojí Afọláyan tó fẹ́ òjò pa gbogbo lẹ́fẹ́ sọ? Gabriel Afọláyan lẹ́fẹ́ sọ? Kí lorúkọ Arẹ́sẹ̀já bàtà, ṣé yẹn lẹ́fẹ́ sọ? Afọláyan ẹ̀gbọ́n Gabriel, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn tó jẹ́ pé wọn ò kéré nú ayé. Oríṣiríṣi náà ti ṣe figurine, àìmọye àìmọye àìmọye. Bàbá wọn ni wọ́n jọ, ọwọ́ bàbá wọn náà ti kọ́ ọ. Àbáwọn adé, àwọn Adébáyọ̀ family ní ká sọ, Adébáyọ̀ Sàlámì, Fẹ́mi Adébáyọ̀, kìnnìkan Adébáyọ̀, àwọn Adébáyọ̀ táwọn yẹn náà tún dìde, gbogbo wọn sì wà láyé o. Àbáwọn family Jídé Kòsọ́kọ́ ní ká sọ, ọmọ ẹ̀bí méjì àtòun bàbá tó jẹ́yọ tó jóun náà fún rẹ̀, àwọn náà tún kéré nú ayé. Àbáwọn ẹbí Balógun ní ká sọ, àwọn Madam Sajẹ and cos, àtọkọ ẹ̀ àti Saheed Balógun àti Madam Sajẹ, sáwọn yẹn ní ká sọ. Èwo ló wá ṣe fọwọ́rọ́ sẹ́yìn? Níbòmíì ẹ̀ríran ó ti dìran bòmíì. Òun làwọn family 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 ta dárúkọ yìí. Ẹlòmíì bá tíátà lé ni, ẹlòmíì òun àtàwọn ọmọ ẹ̀ náà kó sí. Àbíyá Rainbow, ìyá Òṣùmàrè látòṣùmàrè theatre group nígbà yẹn, ọkọ wọn ló ṣe Obòkun. Sáwọn yẹn ní ká sọ. Lára wọn yìí wá ní Fúnkẹ́ Akíndélé náà ti wá dìde. Fẹ́mi Adébáyọ̀ la kọ́ gbọ́ last year tó ń ṣe tiẹ̀, tó milẹ̀, tó mi Nàìjíríà títí títí títí. Jagunjagun, gbogbo wọn èdè Yorùbá, èdè gbogbo àwọn tó bá ń kọrin tó bá tí lè dè Yorùbá, wọn ò lè rọwọ́ mú. Ẹ̀kan tí mo sọ yẹn lẹ̀ ní Nàìjíríà tá a wà yìí o, gbogbo ẹni bá ń kọrin tí ò tí ì fi èdè Yorùbá yẹn sí, kò ì dàbí, kò tí ì dàbí ní gbogbo ayé. Orin tó dẹ̀ ń gbọ́n sìn, orin àwọn ọmọ Yorùbá ni ní gbogbo ayé. Bẹ́ẹ̀ náà ni most of films táwọn èèyàn ń wò sìn káàkiri Áfíríkà, orin ọmọ fíìmù ọmọ Yorùbá ni. Fúnkẹ́ Akíndélé ó celebrate ₦1 billion, wípé òun ti ta ticket tó worth 1 billion for the first time in the history of Nigerian video and films production. Mo kàn gbé jáde láàrin within a week, mo kàn gbé fíìmù yẹn jáde lọ cinemas káàkiri African countries, mo dẹ̀ pa ₦1 billion within 2 weeks rather, mo pa ₦1 billion. Ẹgbọ́rú ẹ̀rí èlò ló fi ṣe? I am too sure ká ló lo 200 to 300 million fi ṣe fíìmù yẹn. Ṣé kò ti jèrè ẹ̀ within weeks, 2 weeks péré? Torí pé ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá jẹ́ ìran, Yorùbá jẹ́ ìran kan tó jẹ́ pé ìran yìí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ wo gbogbo ìrìn àjò tá a rìn pápá pátá padà yìí. So Fúnkẹ́ Akíndélé, celebration 1 billion yẹn gan kéré tó mí. Tó o bá ti ń pa 2 billion sí àpọn, torí pé fídíò yẹn ò kéré nú ayé. Ẹni bá wò, ẹni bá lọ wò sínímà, àmọ́ pé kán ṣe ticket ní 10,000, òun ò waste owó. Ó worth kó ti pa 3 billion pàápàá níbi tó ṣe dé. So eléyìí jẹ́ oríire fún ìran yìí, ìran Yorùbá. A kú oríire, a kú oríire. Amẹ́ríkà fẹ́ràn ìran Yorùbá, àwọn UK fẹ́ràn ìran Yorùbá, tẹ́ ẹ bá dé Australia, wọ́n fẹ́ràn ìran Yorùbá, tẹ́ ẹ bá dé China ní Asia, wọ́n fẹ́ràn ìran Yorùbá. Aṣọ wa máa dá wọn lọ́rùn tá a bá wọ̀ ọ́, pàápàá jùlọ káwọ̀ ẹ̀wù ẹ̀tù, ká wá fi fìlà ẹ̀wù ẹ̀tù lé. Wọ́n mà nífẹ̀ẹ́ sí irú dressing bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá mà máa ń jẹ́ ní tí ń gbayì o. Kódà bó ṣe wù kí airport le tó, kéèyàn bọ́lẹ̀ báyìí, Kó jẹ́ pé aṣọ òkè ló wọ̀, kó wá fi fìlà aṣọ òkè sí i, kó wá wọ bàtà. Bó ṣe nǹkan máa treat ọmọ Nàìjíríà tó, wọ́n á treat ẹni yẹn specially ni. Kódà wọ́n á tún máa lo yẹsà fún, torí pé aṣọ yẹn jẹ́ aṣọ kan tó jẹ́ pé ó ní ìmọ́lẹ̀ Ọlọ́run lára láti inú ìran tí Ọlọ́run wá nífẹ̀ẹ́ sí, ìran Yorùbá. Ìran kan ní o tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nílé àtẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn odi, ẹ máa kíra yín kú oríire wípé ẹ wá láti inú ìran Yorùbá. Bẹ́ẹ̀ tó wá bani nínú jẹ́ wípé nínú ìran kan náà yẹn àti nínú gbogbo achievement tá a ní yìí, ẹnu wa ò wá kò á lò lórí tó dáa, á láwọn olórí tí wọ́n nífẹ̀ẹ́ wa, tán ṣetán láti kú torí ìran yẹn. A ò ní o, a dẹ̀ tún nífẹ̀ẹ́ ara wa náà lẹ̀ Yorùbá. It's high time káwa Yorùbá ká wake up from our slumber. Ẹ wo àwọn ọmọ wa bọ́n ṣe ń ṣoríire lọ́tún lọ́sì. Ẹ wo àwọn ọmọ wa bọ́n ṣe ń reach the greater height. Òyìnbó kan ní, "The height that is reached and kept by the great men is not just a sudden flight. While others were sleeping, they continue burning their candles." Yorùbá ti ṣe tipẹ́, a ti prepare tipẹ́tipẹ́ fún success tá à ń rí yìí, but unfortunately, àwọn leaders wa, wọn ò rí wa mọ́, wọn ò rí tiwa rò. Wọ́n fẹ́ kí àwọn àtọ̀húnrìnwá wá pa ìlú yẹn run. Wọ́n fẹ́ kí àwọn àtọ̀húnrìnwá kí wọ́n wá destroy ìran yẹn. Wọ́n fẹ́ kí àwọn àtọ̀húnrìnwá kí wọ́n wá ba ìran yẹn jẹ́. Àsìkò ní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí ilẹ̀ ọmọ Yorùbá láti dìde gìrì. Kẹ́yìn ọmọ Yorùbá dìde gìrì, kẹ́ ẹ gbọ́ ìpè, ẹ gbọ́ pé Oòduà, kẹ́ ẹ túnlẹ̀ Yorùbá ṣe, kílẹ̀ Yorùbá má mẹ́rí, kílẹ̀ Yorùbá má padà gbẹ̀yìn, kílẹ̀ Yorùbá má padà di tí ó gbèpò ẹni tó ipò ẹ̀yìn bókànrànpò wájú tá a wà yìí. Bá a ṣe ń sọ tó kó bàjẹ́ tó yìí, ṣé báwọn èèyàn ni wọ́n ń léwájú yìí ní the same country, the same Yorùbá race? If a single lady could do something that will fetch her as much as $1 billion, ₦1 billion in just few weeks of her production, it means there is treasure in this Yoruba land. There is treasure in this our continent. There is treasure among we Africans. All what we need is for us to see the treasure and to extract it and to make use of it. Àwọn tí wọ́n tètè dá mọ̀ lẹ́rìí tí wọ́n lò táyé celebrate wọn yìí. Mo sọ lẹ́ẹ̀kan pé the eye that is rich and kept by the great men. These are the great men we are seeing today. Wọ́n tètè discover ara wọn. They took the bold step. They become something today. They are where they supposed to be today. Lẹ́nìí, àwọn kan wà tán jọ jẹ́gbẹ́ táwọn sì ń wá network kiri. You have to discover yourself before you can be yourself. We Yorubas, we are here in this world to exploit the whole world. The whole world, there are a lot of success for us. Kí n má tún gbàgbé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan máa ní world record ní the whole Nigeria, ní the whole Africa, sorry, ní the whole Nigeria, pé a máa ní world record holder? Ọmọ wo ni? Ọmọ Yorùbá tó ní Tóbi Amúsàn lérè ìdárayá. Ó ṣeun tó bá ń show picture ọmọ yẹn. She's a world record holder and she's worth to be celebrated. Record tó lélẹ̀, tó set sílẹ̀, bóyá láti ilé rẹ tó máa meet ẹ̀ mọ́ ní generation tiwa yìí ní tó sákalẹ̀ 12 12. It is only, I cannot say, maybe this generation. Ọmọ Yorùbá náà tún ni. Kò síbi tọ́mọ Yorùbá wà tẹ́ẹ̀ní mọ̀pọ̀ ọmọ Yorùbá wà ń bẹ̀, tẹ́ẹ̀ní mọ̀pọ̀ ọmọ Áfíríkà ti wà ń bẹ̀. Ìran yìí kì í ṣe ìran tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Fúlàní mọ̀, àwa ò mọ̀. Àwa tá a ní ìran gangan ò mọ̀. Kódà àwọn ọba wa ò mọ̀ pàtàkì ìran yìí. Àwọn ọba wa, wọn ò mọ̀ pàtàkì ìran Yorùbá tá a jẹ́.
Bá a bá pàdé ara wa lu òyìnbó, a máa mọ pàtàkì ilẹ̀ Yorùbá. Ó dìgbà bá délé tán ká tó tó máa ṣe bá a ti ṣe ń ṣe yìí. Ẹ jẹ́ káwọn ará wa, àwọn ọmọ, àwọn bàbá wa, kí wọ́n dìde, kí wọ́n gbèjà wa. Ìran yóò gbọ́dọ̀ parun, nítorí wípé tá a bá ń ka ìran nílẹ̀ Yorùbá, nílẹ̀ Áfíríkà, ìran Yorùbá ò kéré nínú ayé o. Ẹ wá jẹ́ sòdodo fún yín, ilẹ̀ Nàìjíríà nìkan kọ́ nílẹ̀ Yorùbá wà o. Àwa la fẹ̀fẹ̀fẹ̀ tá a fẹ̀ dé Benin. Tẹ́ ẹ bá ń gbọ́ Benin Republic lẹ́nìí, 90% Benin Republic are Yorùbás. Gbogbo ẹnu mi sọ, and I stand to be corrected. Tẹ́ ẹ bá ń gbọ́ Brazil lẹ́nìí, population ọmọ Yorùbá tó wà ní Brazil tí wọ́n constitute Brazilian lẹ́nìí, wọn ò kéré nínú ayé. Kódà wọn ò lè less than 20 to 30 to 40% of Brazilians tó jọmọ Yorùbá. I am stand to be corrected. Please confirm the statistics for me in that Brazil. Fẹ́yìn tẹ́ bá ń gbélé Brazil, Yorùbá ò kéré nínú ayé o. The same Brazil ní Amẹ́ríkà, wọ́n ń pè bìkan ní Ọ̀yọ́ Túndé, bóyá Ọ̀yọ́ tuntun, bóyá Ọ̀yọ́ Túndé, ìkan nínú ẹ̀ ni wọ́n pe ìlú yẹn. Ìkìdá ọmọ Yorùbá ló dominate ẹ̀. Ọmọ òyìnbó sì ni wọ́n, ọmọ ìlú òyìnbó ni wọ́n, ọmọ Amẹ́ríkà ni wọ́n. Gbogbo ògbésí ayé wọn, kódà ilé tí wọ́n ń kọ́ bẹ̀, ilẹ̀ Yorùbá ni. Tẹ́yìn gan máa rò pé, àá, ṣé mo ti padà sí Nàìjíríà ni? Èdè tó ń sọ ń bẹ̀, wọ́n sí èdè Yorùbá. Gbogbo nǹkan ṣe ń bẹ̀ tí Yorùbá ni. Kódà àwọn atún máa ṣe àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ń bẹ̀. Tẹ́rù pé tiẹ̀ ti délẹ̀ Yorùbá gan. Bẹ́ẹ̀ dé China, ẹ̀ bọ̀ mọ́ Yorùbá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé India, ẹ̀ bọ̀ mọ́ Yorùbá. Bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, Yorùbá pọ̀ lọ bìbà. Bẹ́ẹ̀ wá dé Europe, Ọlọ́run ò, ibẹ̀ gan nílé wọn. Ẹ lọ Brazil, kò nídìí kẹ́ ẹ máa béèrè ìran Yorùbá mọ́. Kí ló tún wá kù? Ìran yóò ṣèran téèyàn kún fọwọ́rọ́ sẹ́yìn. Kì í ṣe èèyàn, kì í ṣe ìran kan téèyàn fọwọ́rọ́ sẹ́yìn. Ní ìgbà tí wọn àwọn náà gbìyànjú ẹ̀ Nàìjíríà pé ó dáa, ẹ̀jẹ̀ adúró region, Yorùbá jáde tán, àwọn náà dá wọn pé ó gbọ́, àfi ká pa wọ́n pọ̀. Ìran yìí ga jù. Tí wọ́n bá fi àwa Yorùbá lẹ̀ lẹ́nìí wípé ó dá ìgbà independent, mo fi Ọlọ́run tó dá mi búra, tá a bá fi pọ́dún 2 rèé, gbogbo ìran tó kù àmà wòran Yorùbá léwájú ni pé àà àlè tó. Kódà táwọ́lọ́wọ́ tóun ṣe yẹn, á tún wá jẹ́ tips of the iceberg. Àkọ́kọ́ ni pé technology ti develop sínsìn tó sì jọmọ Yorùbá lẹ́bàá ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé burúkú owó ń bẹ lọ́wọ́ ọmọ Yorùbá o. Gbogbo àwọn èèyàn wa tó wà lù òyìnbó pátá, wọn ò kéré nú ayé, wọn ò sì ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Oríṣiríṣiríṣi wọn ni. Bí n bá dárúkọ ẹnìkan, máa ṣe gbogbo àwọn tó kù, ṣùgbọ́n wọ́n mọra wọn bẹ̀ láwọn tó jẹ́ pé wọ́n lè ra èèyàn, ká ní wọ́n èèyàn ṣe é rà ká máa pàjẹ́ n tó wà lọ́wọ́ wọn, ra èèyàn pàjẹ́ níbi tí wọ́n ní owó dé. Bàbá wa gba country lẹ́nìí tá a pè ní Yorùbá country tàbí Yorùbá nation, ẹ ríran wò ibi tí Yorùbá ọmọ aládé tí ó bá lu ìdè bá gbé Yorùbá sí bá gbórí Yorùbá sí.
Bá lè tẹ̀ ẹ́ o kẹ́ràn ìlà. Ẹ̀yin gbòdò mọ́. Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ, àwa làgbà. Àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni.
Ajá. Kíní kan ò ní ṣe, kíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán. Kíní kan ò ní ṣe, lópolówó ẹ̀jẹ̀ bí, lópolówó ẹ̀jẹ̀ bí, inú ń gbéwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lópolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmíràn jìgì, kùkùté òmíràn jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmíràn jìgì. Ìlàìkà màlà ẹ̀ o, ìlàìkà màlà ẹ̀ o, ìlàìkà màlà ẹ̀ o, ìlàìkà màlà ẹ̀ o, ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o, kẹ́ràn ìlàìkà màlà ẹ̀ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Ibo ànígbà. Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ.
Kàkà kékun má jẹ sèse, àmì.
Ọmọ Yorùbá, ọmọ aládé, èdè kan tó dàbí ọ̀gbọ́ èdè, èdè tó dùn, tó dùn gbọ́ létí, tó dùn sọ lẹ́nu, tó jẹ́ pé níṣe ní máa dùn bí oyin nígbà tá a bá sọ lẹ́nu. Èdè Yorùbá ò ní mẹ́rí lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Gbogbo ẹni tó bá sọ pé kéde Yorùbá ó wọlẹ̀, onítọ̀hún igbe rere, igbe rárá báyìí lára ń ké wọlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ náà ni ó wọlẹ̀ lójijì. Gbogbo àwọn tí wọ́n bá parapọ̀ wípé ìran Yorùbá o, àwọn ò pa wọ́n run tìrantìran, irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣẹ́kù kan lágbára Ọlọ́run Ọba. Ìran Yorùbá ò kì í ṣe ìran tí a kàn máa fọwọ́ rẹ́ sẹ́yìn. Ó mà ṣe o. Ṣé bẹ́yìn náà rí wa bá a ti rí? Ọlọ́run dá wa dá a ṣe ń wò, adùn wò, adùn gbọ́, adùn bá rùn, adùn bá ṣe. Àmọ́ ẹyọ kan yìí wá ń kọ́ kọ́lọ́run Elédùn Ọba òkè kó bá wa gbé kúrò ní o. Àìnífẹ̀ẹ́ ara ẹni. Kọ́mọ Yorùbá papọ̀ ká nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ ni wọ́n lò nígbà ayé Awólọ́wọ̀ lọ́mọ Yorùbá fi délẹ̀ lérí. Ìfẹ́ ni wọ́n lò nílùú Ẹ̀gbá nígbà ayé Lísàbí lọ́mọ Ẹ̀gbá ló fi ṣẹ́gun. Gbogbo ibì tí wọ́n bá ti ń lo ìfẹ́, irú bẹ́ẹ̀ ṣẹ́gun máa ń bá wọn ni. Ẹ gbọ́, nígbà tí Dàòmí tí wọ́n gbógun dé jọ́ kìíní àná, ṣé ẹ mọ̀ tó tí Ẹfúnróyè tó pa ìyálóde nígbà náà? Ṣé ẹ mọ̀ tó tó pa? Oríṣiríṣi lobìnrin yìí dánwò débi wípé àfiṣẹ́gun Dàòmí. Èyí tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀lárí ọlọ́yọ̀ọ́ tí wọ́n gbé wá bẹ́ẹ̀ gbà ń kọ́. Oríṣiríṣi náà ni ní Lísàbí náà dánwò. A ti sọ ọ̀rọ̀ yìí títí tí ẹ̀kọ́ tó ga là ń rí kọ́ lọ́wọ́ àwọn bàbá tí wọ́n ti ṣíwájú, tí wọ́n jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ tó ga ló wà nínú ìwà wọn. Lísàbí kó àwọn èèyàn jọ. Lísàbí ó fi wọ́n ṣe, ó dá oko àró sílẹ̀, oníkálukú sì gbà àró fúnra wọn. Kí lẹ́yìn rò kò fẹ́ fàyọ? Ìfẹ́ ló fẹ́ kọ́kọ́ pè wá. Àró yàtọ̀ sẹ́rú, ó sì yàtọ̀ sí ìgbà sísìn. Àró voluntary ni, tó bá wù wọ́n ni ẹ wùn ni. Gbogbo wọn sì kó wọn jọ, wọn ò jọ ń ṣe, ó sì kó gbogbo wọn jọ papọ̀ látorí tún orí tún orí tún kiri. Ó kó wọn pọ̀, ó ní kí wọ́n máa ṣoko àró. Tó oko àró bá kan Làmídì lónìí, Làmídì ó gbọ́ oúnjẹ tí gbogbo wọn ó jẹ. Wọn ó jókòó lẹ́yìn tán bá roko tán, wọn á jókòó, wọn á tàkùrọ̀sọ, wọn á jọ gbatẹ́kùn gbàpọ̀. Ìmáa ṣe báyìí, ìfẹ́ bẹ̀rẹ̀ sí ní wà láàárín àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ langba nínú ìlú Ẹ̀gbá. Wọ́n ń tibẹ̀ mọ́ra wọn. Tó bá jẹ́ pé ní ọ̀la oko Sùmọ́nù láàlọ́, Sùmọ́nù ni ó ṣoúnjẹ tí gbogbo wa ó jẹ o, á bá roko gẹ́gẹ́ bí àró. Oníkálukú wọn ń gba àró tiwọn títí títí tó fi wá kan Lísàbí. Kó tó kan Lísàbí, Lísàbí rí dájú wípé ìfẹ́ ti wà láàárín gbogbo ọmọ Ẹ̀gbá. Enínú ẹlẹ́ẹ̀kejì, a ti lè gba tó ara wa jẹ́, a ti ń ba tó ara wa máa jẹ́ bẹ́ẹ̀, a sì máa jẹ́ bẹ́ẹ̀ láàárín ara wa. Káàárọ̀ ń jẹ́ káàárọ̀, káàsán ń jẹ́ káàsán, bẹ́ẹ̀ ni káalẹ́ ń jẹ́ káalẹ́. Ohun tó sọnù rèé láàárín àwa Yorùbá, kò sífẹ̀ẹ́.
Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé bí mo ti ń wò dáadáa, Ọlọ́run dá ìran yìí mọ̀, ó sì nífẹ̀ẹ́ sí ìran Yorùbá. Ẹ̀yin náà ẹ̀ máa ṣọ́, ṣé ilẹ̀ wa ni ká sọ? Ní gbogbo ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ wa ló dáa jù. Topography wa, òjò rọ̀ lásìkò, òòrùn rọ̀ lásìkò, kò ràn jù, kò pọ̀ jù, kò kéré jù. Òjò pọ̀ jù, òjò kò kéré jù. Gbogbo ń tọ́ lọ ń ṣe fún wa ló jẹ́ pé rẹ́gírẹ́gírẹ́gí ló ṣe. Bẹ́ẹ̀ bá gbé pákí sórí páànù nílẹ̀ Yorùbá, wàláhì yóò wù. Fertilizer ni wọ́n ń lò ní Haúsá láti fi gbin nǹkan. Gbogbo ilẹ̀ tiwa lọ́lọ́run fi fertilizer sí lọ́fẹ̀ẹ́ fún wa. Kí la tún fẹ́, ọmọ Yorùbá? Kí la tún fẹ́? Àwa la ríran jù, àwa la kàwé jù, àwa la gbọ́n jù, àwa yìí náà ni wọ́n dúnkokò mọ́ jù, àwa náà la sì ń tara wa síta jù, torí pà nífẹ̀ẹ́ ara wa. Ohun tó sọnù láàrin ọmọ Yorùbá rèé o, ìfẹ́. Gbogbo ibi tífẹ̀ẹ́ bá ti ń gbé, àṣeyọrí ń gbé bẹ́ẹ̀, àlàáfíà ń gbé bẹ́ẹ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ á wá fẹ́ rí nílẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ á wá ìfohùnṣọ̀kan nílẹ̀ Yorùbá ká wá rí. Ẹ jẹ́ á wá ìfọmọnìyàn ṣe nílẹ̀ Yorùbá. Tá a bá wá rí, àwa náà ó rí bí ó ti rí. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ kan téèyàn ó kàn dé tí ó kàn fọwọ́ rọ́ dànù. Èdè Yorùbá ìṣèdè kan téèyàn ó jẹ́ kó parun nínú iléhun káwá pé English la fi sí i. Àní nígbà kan wọn àti ẹ̀ máa káṣà, wọn a máa kọjá àyè, wọn léde bàbá tèmi vernacular. Àwa Yorùbá la ṣera wa bẹ́ẹ̀. Stop speaking vernacular. Èdè àtọ̀húnrìnwá, èdè tí ò ṣeé gbọ́ ni wọ́n ń pè ní vernacular o. Èdè wo wá ní ò ṣe vernacular? Èdè èbó, èbó tó wá káwọn bàbá mi lẹ́rú, tó fèdè tiẹ̀ lẹ̀, tó kẹ́rù wa ẹ̀, tó kéde wa, tó kó àṣà wa lọ, tó kéde wa lọ, tó kó gbogbo òmúra wa lọ. Ìyẹn èdè tí wọ́n ṣe vernacular. Àmédè tá a bí mi mọ́, èdè tí wọ́n bí mi sínú ẹ̀, èdè tí bàbá mi sọ, èdè tí ìyá mi sọ tẹ́ ẹ kú, òní vernacular. Ẹ̀rí pa àgọ̀. Gbogbo òwò tó fèdè Yorùbá kọ́ ọmọ rẹ tó ní pẹ́pẹ́sẹ́, kódà Yorùbá inú wa tún máa dùn pọ́mọ mi sọ èbò. "Daddy, good morning. Daddy, what is this? Daddy, what is that?" Ó nípanu ẹ̀ mọ́, ẹ káàárọ̀ sà, bàbá mi, kí lè léyìí? Mọ́mì mi, kí ni mo fẹ́ jẹ? Ẹ̀ sọ èdè yẹn kọ́ mọ́. Ọmọ mi ò lè ṣe Yorùbá ṣẹ́jú 2, Yorùbá ṣẹ́jú 2 nínú ilé wọn, ọmọ mi ò lè sọ. Kódà ẹlòmíì àti ẹ̀tún máa sọ, ẹ má bàa fi Yorùbá kọ́, àkí fi Yorùbá káwọn ọmọ wa nílé wa o, nígbà tí ò mọ̀ túmọ̀ ẹ̀. Wàláì, mo ti fetí mi gbọ́ rí. Bẹ́ẹ̀ bá fi Yorùbá kọ́ wọn, no, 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 ẹ má sọ Yorùbá sáwọn ọmọ yẹn, àkí fi Yorùbá káwọn ọmọ wa o, torí pé Yorùbá jẹ́ vernacular. Alátún máa tì wá lójú ntóyìnbó sanwó fún láti kọ́. Ẹ lọ wo ìlú òyìnbó kiri kẹwàá, ọmọ òyìnbó tí wọ́n kọ́ Yorùbá, tínú wọn sì ń dùn wípé àwọn gbédè Yorùbá. Orúkọ mi ní, inú wọn sì tún máa dùn láti sọ. Ẹ̀yin tẹ́ wà ń lo èbò, táwọn ọmọ yín ò bá gbọ́ Yorùbá, ojú tì yín. Ẹ kọ́ àwọn ọmọ yín lédè Yorùbá kí wọ́n gbọ́ ọ, torí pé èdè Yorùbá ò ń ṣèdè lásán, èdè tó lọ nífẹ̀ẹ́ sí ni. Gbogbo ẹnu mi sọ o wípé lọ nífẹ̀ẹ́ sí èdè Yorùbá. Èdè yẹn ò kéré nínú ayé, èdè yẹn kì í ṣèdè tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Èdè Yorùbá, èdè kan ní o tí ò ṣeé gbàgbé. Yorùbá, àwa gan lórírun ayé. Sẹ́yìn ò gbà tẹ̀mù ìlú Ifẹ̀ ni. Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, èròyà ká lọ défẹ̀, ká lọ wo ohun àdáyébá. Ilé Oòduà Ifẹ̀ ló wà, ilé Ọ̀rànmíyàn Ifẹ̀ ló wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ ṣe ń kọ́. Àwọn tá a sọ yìí, àwọn jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n ti lọ, ìlú Ifẹ̀ ni wọ́n gbogbo wọn wà. Àwọn tó jẹ́ pé a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Yorùbá, a kì í ṣe ìran kan tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ṣùgbọ́n o, ohun tó bani nínú jẹ́ ni pé àwọn lọ́balọ́ba, lóyè lóyè, wọ́n ti fi wá lọ́rùn lẹ́, wọ́n ti fi wá lẹ̀, wọ́n dá wa dọ́rọ̀ wa, wọ́n ní ká máa lọ dáràn. Ẹ̀yin ọba wa, ẹ bá wa ṣe é kílẹ̀ Yorùbá ó rójú kó ráyè, ká bọ́ lọ́wọ́ ogun Fúlàní. Àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n lógun kì í kó tẹ́lẹ̀.
Ogun ti ń kó wọn nísìnyí, ogun ti ń kódà omi ti padà wọ̀gbìn lẹ́nu wọn. Oríṣiríṣi ogun lọmọ Fúlàní kó dé ló jẹ́ pé ogun ti ń jà wọ́n. Láyé àtijọ́, wọn lógun ò gbọ́dọ̀ jàjàjà kó k'Ògbómọ̀ṣọ́. Àìmọye ibi tọ́mọ Fúlàní ti dáná fún wọn yá lÓgbómọ̀ṣọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ yìí, Ṣakí ni wọ́n tún wà tí wọ́n tún ti ń dáná yá Yorùbá. Ṣé ìran yìí náà wá kéré tó bẹ́ẹ̀ ni? Ṣé ìran yìí wá jẹ́ ìran tó yẹ kí Fúlàní máa dúnkokò mọ́? Kì í ṣe bẹ́ẹ̀, torí wípé àwa nìkan la bára wa bí ọmọ òrukàn. Òun ló fà á tí Fúlàní fi wọlé wá, tí wọ́n fi ń dán tó wọ̀n wọ́n wò. Tí Yorùbá bá panupọ̀ lónìí, tá a sọ pé ó tó gẹ́ o, bí ìgbà pé wọ́n sọ pé ó tó gẹ́ ní Kwara lánàá. Bí Yorùbá bá sọ pé ó tó gẹ́ lónìí, tó nígbàmúgbà wá táláwo máa wò wá, kí alẹ́ rí tọmọ Fúlàní ò mèrè. Mélòó wá ni wọ́n? Mélòó lára wọn? Oyin lásán ti tó bá wọn jà. Tí gbogbo ilẹ̀ Yorùbá tá a pawọ́pọ̀, tá a rán oyin sí wọn pé gbogbo ibi tí Fúlàní sá pamọ́ sílẹ̀ Yorùbá, oyin ó yẹ lọ bá wọn. Aláwọn tó lágbára yẹn lọ́wọ́ wọn ò jáde ni. Kí sì ló fà á? Ẹ̀rù ń bà wọ́n, torí wọn ò rẹ́ni tó lè sọ pé ó yá, mo dúró, ẹ̀yin tó kù ẹ máa bọ̀ lẹ́yìn. Kò sí mọ́ ló fà á o. Òun ló fà á tó fi jẹ́ pé ìyà ń jẹ ọmọ Yorùbá. Mo rórin ọmọ Yorùbá kan bẹ̀ náà, ẹ bá ń jù sí i.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ á pin o. Bọ́nà bá jìnnà jìnnà, á dópin o. A ti sáré, á dópin aré, a máa ti jìyà, á dópin ìyà o. A ti sún sún, a ti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bára wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún.
Aólẹ̀ ní bẹ lórí oyè tó já láàfin ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá nígèrè Álímì nílọrin. Ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe.